I love Peace Radio.
Peace Online TV ni owó máa gbé kúrò.
Peace Online rédíò ni ó gbọ́n máa gbé kúrò.
Má gbé kúrò, jọ̀wọ́ má gbé kúrò. Ọ̀kan bára láìlú Peace Television. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ìròyìn tó pé síbẹ̀. Fúnlẹ̀ tàdé orin àríyá lóríṣiríṣi. Sport, eré ìdárayá, kọ́ṣọ́ àṣà ìbílẹ̀ wa. Wá polówó ọjà kájébúgbà ẹja. Ìyẹ́kùn òyọ́ ló ní kẹjẹ́ kájọ máa gbọ́. Ilé akárí la wà lọ́ngàkálá Expressway, Olúyọlé Extension nìbàdàn la wà. Peace Television, jọ̀wọ́ má gbé kúrò. Peace Online TV ni owó má gbé kúrò.
Peace Online rédíò ni ó gbọ́n máa gbé kúrò.
Ọ̀gá Jojo.
We are happy people, we make you happy. We are happy people, we make you happy. We are HAPPY PEOPLE. We are happy people, we make you happy.
Ọ̀dọ́mọdé olórin, èmi Adéwálé Ayúbà o. Àwa là ń kọrin fàgbàlagbà láwùjọ ìjó. Èmi ti kọrin náà nígbà kan. Àwa la kàgbàgbà, àgbààgbà tó ń bẹ lókè tó kéṣe o, ọmọdé ń bọ̀ wá dáa.
Ah, we better now. Finally, we don't hammer now. Hustle, who don't pay now. Wale Baba God now. Elétí ẹlẹ́lẹ́ wọ́n jẹ gbèsè nílé ijó. Má lọ sùn gbalaja o, sọ sígẹ́lá o, sisi tito. Oya go down like that. If you do well, you go top my chart. You better don't break my heart. Ọmọge olójú pussycat. Go, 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 go down like that. If you do well, you go top my chart. You better don't break my heart. Ọmọge olójú pussycat. It's Mr. Sugar and TM Naija na Chief Ayuba. VEC and TM Naija.
We are happy people, we make you happy. We are happy people, we make you happy. We are HAPPY.
Good morning, viewers. Good morning, listeners. Good morning, Nigeria. Good morning, everyone across the world. Good morning. This is Peace Radio. It's an online radio, and you can reach us on Twitter, on Instagram, and on your Facebook. This is Highlight Program, coming to you live on Peace Radio. Highlight Program is an educative, informative program which always talk about the trending issue across the globe and across Nigeria as a nation. Today we're talking about an issue which we were able to conclude on last week, which is rape. The menace of rape is high, and efforts by all journalists and radio stations, television stations, newspaper houses, media houses in general, to ensure that we enlighten the people across the globe, we enlighten people across Nigeria, we enlighten people to understand how best to curb this menace, because it is something that is eating deep into our fabrics, and it is something that, you know, does not give us, that doesn't make the ear happy every now and then when you hear about it. How would anybody feel when you hear about a child being abused, you know, by an adult? How would you feel by young ladies being harassed, being abused by lecturers, by people older than them, and what have you across? You know, it is very, very disheartening. And these things has a way to be, it can be curbed if we look for a way to do so. And how can we get a way to curb these things?
The first thing that we all need to understand is what is the causes of rape? Why is it becoming so rampant? Recently, we were having a chat with some people, and somebody said it is only a madman that will not think of any other thing than to rape somebody. Because how would you, there are so many women out there, there are so many young ladies you can talk to. How will you look at a younger person, a child, to become your subject of rape? How? And according to some doctors, they said people who rape can be placed under somebody that is not mentally okay. Because if a person is mentally okay, he will never think of rape. Then why is it becoming so rampant in our society? Some people said they use it for rituals. Some said it is just an habit. While some said it is because the people that engage in rape does not know the implication. Maybe that is why they engage in rape. But to some people, they believe it is because they had the opportunity to see things that are not pleasant to the eye. The way some ladies dress. Agreed, when we are talking about young adults, the way they dress, fine. What about the children that are being abused? Recently, they talked about a 3-year-old child, 10-month-old child, and what have you. So definitely you look at it from the perspective of the fact that the person that rapes is actually a mad person. Because if somebody is not mad, what is it that can entice a man to a child? If it is a young girl, we'll say, okay, maybe the way she's dressed, maybe the man could not control himself because of what he was seeing. But for a child, what is it that one can say such a person have seen in such a child to entice him into wanting to rape such child? Then the other question now is, who is to be blamed? Who can we blame for rape? Is it the person that was raped? Is it the person that was doing the rape? Or the people they report such cases to? Because recently they say some people, a man and his wife caught somebody raping their child. And what they did was to tie the man's hand and place a stove under his manhood until the man started having, his manhood was getting burnt. And when the case was eventually reported to the police, they said the man and the wife will be charged to court for putting laws into their hands. And when the man said, "Okay, if you take me to court, I'll tell the lawyers, this is not the first time I'm hearing about cases like this." At the end of the day, the person that raped such child will be free on the road, walking freely, and nobody is going to harass him for doing what he has done. So that kind of a thing was what triggered his reaction. That he never thought anybody could even rape his child. But immediately the thing happened, the only thing that came to his head was to deal with that man his own way. So, is the authority doing the right thing as they are? I remember we were at a workshop some time ago and we were talking about rape and what have you. And somebody said, "Look, the only way out of this thing is anytime they catch an accused person and after interrogation and everything, and he was found guilty, they should not jail him, they should not do anything to him. Rather, they should give him an injection to incarcerate him." And some people said, "Ah, that is too tough a decision to be taken." In my own little judgment, nothing is too big for anybody that rapes. No judgment is too big for them. Even me, I prefer them to be killed. Maybe that will serve as a deterrent to any other person that wants to do anything relating to rape again. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀ gbogbo ìlú, ẹ káàárọ̀ gbogbo àwùjọ àgbáyé. Èyí ni A wà lórí ètò Highlight Program tá a máa ń ṣe ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní orí Peace Radio ní ìlú Ìbàdàn. Nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, nǹkan tí a ti ń sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ni kó tó di pé a lọ, ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn béèrè pé àwọn fẹ́ mọ àwọn nǹkan kan tàbí àwọn nǹkan kan nínú àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí wa, èyí ló fà á tí a tún fi padà sí orí ètò yìí láti sọ̀rọ̀ nípa ìbánilòpọ̀ ní agídí. Kí ló ń fa ìbánilòpọ̀ ní agídí? Kí ló fà á tó fi pọ̀ gan-an káàkiri àwùjọ àgbáyé? Kí wàá ní àwọn nǹkan tí wọ́n lè ṣe àbí tí a lè ṣe láti fi dín wọn kù kí kíní má bàa máa pọ̀ sí mọ́? Àwọn èèyàn kan ròyìn pé nǹkan tó ń sábà fà jù òun ni bí àwọn èèyàn kan ṣe ń múra, bí àwọn omidan sìn, àwọn adélébọ̀ sìn, bí wọ́n ṣe ń múra láwùjọ. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, kò kí ń ṣe omidan àtadélébọ̀ nìkan ni wọ́n ń fipá bá lò. Àwọn ọmọ kéékèèké jòjòló tí wọn ò tí ì ju ọmọ oṣù 3, oṣù 10, ọdún 1, ọdún 3 lọ tí wọ́n ń fipá bá lò náà, ṣé a máa sọ pé ìmúra wọn ló fà á? Nígbà tí a bá onímọ̀ ìṣògùn òyìnbó kan sọ̀rọ̀ láìpẹ́ lórí ọ̀rọ̀ yìí, ó ní nǹkan tó mọ̀ tó lè farú nǹkan bẹ́ẹ̀ yẹn ní pé bóyá ọpọlọ onítọ̀hún ti dàrú, torí tí kì í bá ṣe pé ọpọlọ èèyàn ò pé mọ́, kéèyàn ó wo ọmọ oṣù 10 sùnsùn, kó wo oṣù 3 sùnsùn, kó wo ọmọ ọdún 3 sùnsùn, kó kì í mọ́lẹ̀, kó lóun fipá bá lò. Ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ yẹn, òfin tó lágbára ló yẹ kán fi dè é, ìdájọ́ tó lágbára ló yẹ kán ṣe fún un. Láìpẹ́ yìí, ọkùnrin kan àti ìyàwó ẹ̀, wọ́n ká ẹnìkan mọ́ ibì kan tó ń fi ipá bá ọmọ wọn ọmọ ọdún 3 lò pọ̀. Wọ́n wá mú ọkùnrin, wọ́n so lọ́wọ́ méjèèjì, wọ́n gbé stóòfù sí lábẹ́, wọ́n dáná sí i tí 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 tó fi di pé gbogbo ẹran abẹ́ ẹ̀ ó ń jóná, tó ti wá ń rà, tó ti ń ṣòro ọ̀rá. Nígbà tí wọ́n máa mú ọkùnrin yìí àti ìyàwó ẹ̀, wọ́n ní wọ́n mú wọn lọ sí tọlọ́pàá. Ọlọ́pàá mú wọn pé wọ́n fi ìdájọ́ sí ọwọ́ ara wọn. Àwọn èèyàn wá ń sọ pé tó àwọn ènìyàn ṣe lóòótọ́, ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n àwọn náà máa nídìí kan pàtàkì tí wọ́n fi ṣe tí wọ́n ṣe kánjẹ́ kán béèrè lọ́wọ́ wọn. Ọkùnrin yẹn ní òun ò rórí láyé ipe irú ẹ̀ lè ṣẹlẹ̀ sóhun, ṣùgbọ́n tóun bá ń gbọ́, ó máa ń bà òun lọ́kàn jẹ́ pé irú ẹni tó bá ṣerú nǹkan yẹn kò tiẹ̀ yẹ kó gbáyé mọ́ rárá. Ìdí nìyẹn tó ń fi pé òun mọ̀, òun dẹ̀ mọ̀ pé tóun bá lọ fẹjọ́ sọ ọlọ́pàá, ká tó wí ká tó fọ̀, wọ́n á ti dá ọkùnrin yìí sílẹ̀, á ti máa rìn lọ padà ní ojú pópónà bó ṣe wù ú. Òun wá wò pé eléyìí ò ní lọ gbé ẹni tó fẹ́ bayé òun jẹ́, tó mú ọmọ òun tó ṣe báyìí. Nǹkan tó yẹ kóun ṣe fún un ni pé kóun náà ṣe ìdájọ́ ọwọ́ tòun fún un. Ìdí tó fi ṣe nǹkan tó ṣe nìyẹn. Ṣé eléyìí tọ̀nà? Ara àwọn ìbéèrè tí a ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin ará ilé nìyẹn. Ṣé irú ìwà báyìí ṣó tọ̀nà? Ṣé irú ìdájọ́ yìí ṣó tọ̀nà? Ṣé nǹkan tó yẹ kí èèyàn ṣe òun ní pé kó fi òfin sọ́wọ́ ara ẹ̀? Ṣé kò sí òfin kankan tó de irú nǹkan báyìí? Mo rántí pé a wà níbi àpérò kan láyé àìpẹ́ yìí tí à ń jíròrò lórí nǹkan báyìí, ni àwọn onímọ̀ ṣègùn òyìnbó wà ń bẹ̀, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onítọ́jú àwọn èèyàn lóríṣiríṣi wọ́n wà ń bẹ̀, àwọn tó ń jẹ́ pé iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ìjọmọ ènìyàn, àwọn psychologist, àwọn náà wà ń bẹ̀. Nígbà tí wọ́n wá ń béèrè béèrè ìpè tọ̀, irú àwọn èèyàn tó máa ń fipá bá èèyàn lò pọ̀ yìí, kí ni àwọn ìdájọ́ tó yẹ ká ṣe fún wọn? Ara àwọn tí a jọ wà ń bẹ̀ ní láti máa sọ wípé ní tòun o, tán bá ti ṣèwádìí irú ẹni yẹn tí wọ́n dẹ̀ mọ̀ pé lóòótọ́ àti lódodo ló wu ìwà yìí, nǹkan tó yẹ kí wọ́n ṣe fún ni pé kán gún ní abẹ́rẹ́ kó má lè ṣe mọ́, kán dẹ̀ fi sílẹ̀ kó má lọ, kódà kán má tì mọ́lé, kán má tì mẹ́wọ̀n. Ṣèbí nítorí pé ó lè ṣe ló fi ta fèlèfèlè dọ́dọ̀ ọmọ kékeré. Bọ́ tán bá ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, ìyẹn á jẹ́ àríkọ́gbọ́n fún àwọn míì náà tán bá ń ronú àti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí èmi wá ń béèrè ni pé ṣé irú yẹn ó tọ̀nà? Àwọn èèyàn kan sọ pé ah, ìdájọ́ yẹn ti lágbára jù. Ẹni yẹn náà wá dáhùn pé ah, ìwà tẹ́ni yẹn náà wù lágbára, torí pé ọmọ kan, ọmọ tí èèyàn mú, ọmọ oṣù 3, àbọ̀mọ oṣù 10, àbọ̀mọ ọdún 1, àbọ̀mọ ọdún 3 tá a mú tá a ṣerú ẹ̀ fún, ṣé àti bàláyé jẹ́? Wọ́n ti bàláyé jẹ́. Nígbà tán ti wá bàláyé jẹ́ yẹn, ṣé nǹkan ọ̀dùnnú wá ni fún àwọn òbí ẹ̀?
Ọgbẹ́ ọkàn ayérayé ni àti fún ọmọ yẹn gan, nítorí pé ó ṣeé ṣe nígbà tẹ́ni yẹn ń fipá bá a lò pọ̀, torí pé ọmọ kékeré ni, ojú ara ẹ̀ ò tí ì là, ó ṣeé ṣe kó ti bà àwọn nǹkan kan jẹ́ lágọ̀ọ́ ara ẹ̀ tó lè má ṣe é tún ṣe mọ́. Ṣé ẹni yẹn náà ò ti bà ẹni irú ọmọ yẹn náà láyé jẹ́? Ó yẹ kán bòun náà láyé jẹ́ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìdájọ́ kò rí bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ Ọlọ́run náà kò dẹ̀ rí bẹ́ẹ̀. Lóòótọ́, Ọlọ́run náà fi àwọn àlàyé kan sílẹ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tí a bá tún rí àwọn onímọ̀ tán jẹ́ àáfà àbí tán jẹ́ pásítọ̀ tí wọ́n lè bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, á gbé wọn wá kí wọ́n ṣe àlàyé fún wa ló ní ẹ̀kúnrẹ́rẹ́ kí ni ìdájọ́ tí Ọlọ́run sọ pé kán ṣe fúnru ẹni bẹ́ẹ̀ yẹn, nítorí pé nǹkan tó lágbára jọjọ ni. Dan uwa da abokanan arziki, an gaishe ku. Wannan shine Peace Radio da ke zama a garin Ibadan. Maganan da muke yi shine akan fyaɗe. Fyaɗe, meye fyaɗe? Me ma'anansa? Me yake jawowa? Su waye suke yi? Wannan shine abubuwan abun da mutane suke so mai magana akan. Don satin da ya wuce muna magana a kansa, amma mutane sun bugo mana sun ce wannan abun ba mu fassara inda ya kamata ba. Suna so mu fassara shi, mai magana a kan shi, mu nuna ma musu abubuwan da ya kamata a kan shi. Shine ya sa muka kawo wannan kuma a wannan satin. Fyaɗe me yake jawowa? Shine wayansu sun ce inda mata suke sa kayansu a wannan lokacin shi yasa mutane suke musu fyaɗe. Aka ce to an yadda da wannan. Wayanda suke yin fyaɗen nan da yaran da suke ba su yi girma ba fa, me za a ce musu? Shine wani likita ya gaya mana cewa duk wanda aka kama cewa da gaskiya ya yi wannan abun fyaɗen da ake faɗa, ba yi da hankali ne, hankalinsa ya lalace. Kuma irin wannan mutumin ya kamata a manta da shi a asibiti, inda za a ringa nuna mishi, a ringa mishi inda zai samu lafiya. Fyaɗe ba abun da ya kamata a ringa yi ba ne, don na san cewa banda abin da Allah ya ce, abin da Kur'ani ya ce, abin da Bible ya ce, dole ne mutum ya san cewa abin da kake yin da baka so a same ka a wajen ba abin daidai ba ne. Me yasa mutane suke yi? Shi yasa aka ce ba su da hankali ne, ko kuma hankalinsu ne ya lalace, shi yasa suke wannan abun. Mutanen da suke yi, yawancinsu in aka tambaye su ba za su samu abin da ya sa ba. Amma mutane sun ce suna maganin kuɗi da shi ne, ko kuma suna wani asiri suke yi da shi. Wa ya sani? Wanda aka kama, aka ce in an kama mutum yana wannan abun, abin da ya kamata a yi mishi, a bashi allura da yake zai sa shi ba zai taɓa yi abun nan ba. Wannan daidai ne kuwa? Wani mutumin da ya kama wani yana ya ma yaronta, yarinyanta fyaɗe, abin da ya mishi shine ya ja mishi, ya kawo risho, ya sa a ɓangare, ya daure hannunsa daga abin nan da kafansa, ya sa mai risho ya kunna shi, har jikinsa ya fara konewa. Daga baya aka ce aka kama mutumin da 'yan sanda. Aka ce me yasa ya yi wannan abun? Ya kamata ya zo ya ga 'yan sanda cewa ga abin da aka yi. Kara ya kamata ya kai, amma bai kai kara ba. Me yasa? Ya ce in ya kai kara ma, daga baya za a sallame shi ne. In kuma an sallame shi, shi ya ringa ganin wanda ya bata mai yarinyanta abin nan, ai ba zai ji daɗi ba. Shi yasa ya doka ya ma abin da ya kamata ya gani a ganinsa. Wannan abin ya kamata ne kowa ya tashi ya zauna a san cewa me ya kamata a yi don wannan abin a daina shi a cikin mutane, a cikin garinmu, a cikin kasanmu, don ba abun daidai ba ne. Za mu dawo insha Allahu nan da lokaci kaɗan. Za mu je kasuwa. It is time for us to go to the market to advertise some of our products.
Kògókògó Agogo ń dún dùgbẹ̀dùgbẹ̀ ní tàwọn akègbè.
Akèǹgbè tó lóun ó fọhùn.
Kò lóhùn agogo tiwa lẹ́nu. Peace Radio ńlẹ̀ Ìbàdàn.
Kò sẹ́lẹ́gbẹ́.
Ìrọ̀rùn ti dé, òrè ti dé, Àlùbáríkà Estate wọ́n ti kórè dé. Iléeṣẹ́ tí ń ralẹ̀ kọ́lé wọ́n sọ ẹ̀dùn nílẹ̀ à. Bóyá lọ mọ̀ pé o lè di onílé onílẹ̀ pẹ̀lú owó san díẹ̀díẹ̀ tí ò ga ju ara lọ ní Àlùbáríkà Estate tó wà ní Ọlọ́dẹ Village, Ọlọ́kà bus stop, near Olóje Village, Ológun Ẹ̀rú, Ìbàdàn. Òòjọ́ tí o bá bẹ̀rẹ̀ sí sanwó ilẹ̀ rẹ, ọjọ́ náà ni o máa gba ilẹ̀ rẹ. Àlùbáríkà Estate súre fún ọ pé òní sin kọ́kọ́rọ́ kú àkìrí kékeré àkàntì kì í nílé lórí. Ìwọ ní àmì àmì nìkan ò tó. Tara ṣàṣà dìde fúyà kí o kàn sí wọn ní ọ́fíìsì wọn tó wà ní Ire-Akari along Akala Expressway, Olúyọ̀lé Extension, Ìbàdàn. Ẹ̀lú wọn 09017835465, 09068811325. Àlùbáríkà Estate wọ́n sọ ẹ̀dùn nílẹ̀ à.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá. Maland Alima Travel and Tours nípa kakó ní lọ ṣáájì pẹ̀lú humura. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Travel and Tours nípa kakó ní lọ ṣáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Wọ́n mú ìṣiṣẹ́ lára fa iṣẹ́ àṣepé. Hòtẹ́ẹ̀lì tó súnmọ́ra mi ni wọ́n fi mí sí. Àṣàlátù nígbàdígbà òun fi ṣeré. Best accommodation wẹ́fí àrísìn ó ti pọ̀ jùlọ. Alhaji Numan Amada Rufai ọmọ mọ́ Ìbàdàn lókè ààrẹ máa tẹ̀síwájú.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Malad Alima Travel and Tours nípa kakó ní lọ sáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́.
Welcome back to Highlights program. We've been talking on rape, the menace of rape, what is rape, who is to be blamed for rape, and what should the authorities concerned do to the offenders. Like I said earlier, the Constitution is against rape, and the punishment for rape is 7 years imprisonment. Are we really following this? I remember vividly well some time ago, about 8, 10 years ago, I remember there was a case of rape against a 7-year-old girl. And because the man in charge, the man involved, know some people in the country very well, they tried to kill the story. In fact, I got a query for it. But thank God for his mercies, the man eventually, because I had to inform FIDA, Oyo State FIDA, then Dupe Akin, I can't remember her surname now, was Akin Mushiti or something? I can't remember. Awoshemusin, yes. Dupe Awoshemusin was the chairperson of FIDA then. She took it upon herself to stand in as a girl's lawyer. And Justice Olagunju was the justice in charge. I remember vividly well, I had to call him and say, "Justice, please, this case must not die the way they want it to die." And Justice Olagunju had to look for a way to bring in, to go back to the case and, you know, check the files to reawaken the matter. And eventually, the man who was involved bagged 7 years imprisonment. I remember vividly well then. The excuse that was given by the community then was he was a community leader, he was this, he was that, so they don't want him to be jailed. But people had to say, look, if you allow this man to go scot-free, others will do worse things. So it's better to punish him so that other people will see it and, you know, it will serve as deterrent to them.
So why I'm saying all this is because I want us to know that everybody, there's nobody that is above the law. Anybody that commits any crime should be dealt with according to the Constitution. Because if you don't deal with them according to what the law says, they will do worse things, and others around them will surely want to do worse things too. Why I'm saying this because we want the authorities, the commissioner of police in the state, should please educate his people to understand that anytime they bring in a case that has to do with rape, the such a person must be taken to court, and it is the court that will determine what to do. But before going to court at all, the police should try and do their investigations accordingly. A lot of people don't want to report the issue of rape because of the stigmatization on their children or their family name. But it is high time we educate our people to let them know that if you don't report such, others will do worse things. And this thing will continue to thrive in our society, which we do not like as mothers and as people who are enlightened. We won't like it to happen to us. So surely when we see people that it happened to, we should come out to make sure that we work as an entity to care for the victim and to ensure that the culprit is well dealt with. Because if you don't deal with such culprit, you will encourage others to do worse things. Nǹkan tí a ti ń ṣe àlàyé lórí ẹ̀ látẹ̀kan òun náà ni ìfipábánilòpọ̀. Tí a ò bá fi àwọn tó ń ṣe jẹ́ òfin, àwọn tó ń ṣe wọ́n á tún máa pọ̀ sí ni. Àwọn tó ń ṣe, àwọn ẹlòmíì ń ṣe torí pé èmi ti jókòó, mo ti rò títí títí, mo ti bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn nǹkan tí mò ń gbọ́, àwọn èsì tí mò ń gbọ́, ó ń jẹ́ kí n mọ̀ yí pé kò kí ń ṣe yí pé torí pé orí wọn ò pé nìkan, bí kò ṣe pé àwọn míì fi ń ṣe nǹkan, wọ́n fi ń ṣe nǹkan. Torí tí kò bá ń ṣe pé wọ́n fi ń ṣe nǹkan, mi ò mọ nǹkan tó adùn wo ló wà lára ọmọ oṣù 10, ọmọ oṣù 3, ọmọ ọdún 1, ọmọ ọdún 3 tí wọ́n á ní ẹ lọ gbẹ̀jẹ̀ lára ẹ̀. A mọ̀ pé nígbà kan ní orílẹ̀-èdè kan, ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú kan nígbà kan, wọ́n sọ yí pé tí wọ́n bá ti bá ọmọ tí wọ́n ti jábàálẹ̀ ẹ̀ lò pọ̀, ó máa ń pa kòkòrò HIV. Ìyẹn ló pọ̀ nígbà kan ní ilẹ̀ aláwọ̀ dúdú yẹn nígbà yẹn, kó tó di pé àwọn èèyàn wá dìde, wọ́n bẹ̀rẹ̀ sí í jẹ́ kán mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìpolongo lóríṣiríṣi lórí pé bọ́n ṣe yẹ kán mọ̀, káwọn èèyàn mọ̀ yìí pé rárá o, irọ́ ni wọ́n ń pa o, wọ́n kàn tó ń dá wàhálà lẹ̀ sí ni o, kó tó wá di pé kìíní yẹn tún wá dínkù nígbà yẹn. A gbọ́ pé ìgbà yẹn àwọn bóyá ìyẹn ló fà á tí àwọn kan fi ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà tó yá a rí pé àwọn èèyàn fi ń ṣe ájò ajé ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa wípé ájò ajé ni wọ́n fi ń ṣe, ẹ lọ bá ọmọ tí ò tí ì mọ ọkùnrin, ẹ lọ bá lò pọ̀. Ṣùgbọ́n ntáyé dà ń sìn, ó ń jẹ́ kẹ́rù bá àwọn èèyàn pé báwo la ti fẹ́ mọ ọmọ tí ò tí ì mọ ọkùnrin, òkè bóyá eléyìí tó sì kéré tí wọ́n tí ì ṣe nǹkan kan fún, tí ò tí ì jáde lábẹ́ àwọn òbí ẹ̀ yìí, bóyá òun á jẹ́ nǹkan tí a lè lò. Ìdí nìyẹn tí àwọn ẹlòmíì fi ń lo irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Kí wàá ní nǹkan tí òfin sọ? A wá ń fi àsìkò yìí bẹ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn ibi tí àwọn ọlọ́pàá bá wà, ẹ bá wa ṣe ètò fún àwọn èèyàn yín láti mọ̀ yìí pé tí wọ́n bá ti gbé ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ wá, àwọn nǹkan tó yẹ kí àwọn èèyàn ṣe, tó yẹ kí wọ́n mọ̀, ẹ kọ́kọ́ bá wa ṣèwádìí yẹn dáadáa kó tó di pé ẹ gbérú ẹjọ́ bẹ́ẹ̀ lọ sí kóòtù. Torí nígbà míì pàápàá tán bá gbérú àwọn ẹjọ́ yẹn dé kóòtù, tádájọ́ bá ń béèrè gbá tó ń béèrè àwo tí kò rí gbogbo àwọn nǹkan tó yẹ kó rí, ó lè da ẹjọ́ yẹn nù tíketíke bí ìgbà téèyàn da omi ìṣanwọ́ nù. So but àmọ́ tó bá ti jẹ́ pé wọ́n ti ṣe gbogbo ìwádìí tó yẹ kán ṣe, wọ́n ti rí gbogbo nǹkan tó yẹ kán rí, wọ́n dẹ̀ ti kó gbogbo àwọn kinní wọ̀nyẹn dání, ìyẹn ni wọ́n máa gbé lọ sí ilé ẹjọ́. Irú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn kò ní ṣe ẹjọ́ tó yẹ kó pẹ́, nítorí pé àwọn nǹkan kan wà, àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kí wọ́n gbé. Irú ọmọ tí wọ́n fipá bá lò pọ̀, ó yẹ ká gbé lọ sílé ìwòsàn kán ṣe àyẹ̀wò fún. Nínú àyẹ̀wò yẹn, àwọn nǹkan tí wọ́n bá rí lára ẹ̀, wọ́n máa ti fi ṣe àyẹ̀wò yẹn. Report àyẹ̀wò yẹn, èsì tí àwọn dókítà bá kọ, á jẹ́ ìkan nínú àwọn ẹ̀rí.
Ní àwọn míì, ó yẹ ká ya fọ́tò irú ọmọ yẹn nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀, bóyá tá a bá bá níbi tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ bá lò pọ̀ tán, ká ya fọ́tò ẹ̀, ká jẹ́ kán rí irú ẹni yẹn náà tí wọ́n mú. Ó yẹ kán ya fọ́tò wọn, kán ṣe gbogbo irú àwọn nǹkan wọ̀nyí, kán wọ́n kó wọn jọ. Òun yẹn ni wọ́n á kó dání lọ sílé ẹjọ́ láti mọ̀ yìí pé òkè nǹkan tí wọ́n rí nì. Ṣùgbọ́n gbà tó bá ti di pé ẹ kí ni ṣe ti lọ sí hospital? Rárá. Ṣé a ṣe báyìí? Rárá. Ṣé a ṣe báyìí? Rárá. Kí wàá ní nǹkan tẹ́ fẹ́ fi ṣe ìjẹ́rìí gbé ẹni tó ṣe nǹkan tí kò dáa? Ìdí eléyìí la fi ń sọ yìí pé ó yẹ kí àwa gẹ́gẹ́ bí òbí ká mọ̀, ká tún tún mọ̀. Ìdí dẹ̀ nìyẹn tí gbogbo iṣẹ́ iléeṣẹ́ rédíò, iléeṣẹ́ tẹlifíṣàn àti àwọn oníròyìn tí wọ́n ń kọ́, tí wọ́n fi máa ń sọ irú àwọn nǹkan wọ̀nyí, ká lè bá a kọ́gbọ́n láti bẹ̀, ká lè mọ̀ gẹ́gẹ́ bí òbí àwọn nǹkan tó dè wá, àwọn òfin tó de ẹni tó ṣe tó kù díẹ̀ káàtó, àwọn nǹkan tó yẹ káwa náà ṣe gẹ́gẹ́ bí òbí láti lè máa dín gbogbo irú àwọn kinní wọ̀nyí kù nínú àwùjọ wa. Mutanen Najeriya, abubuwan da muke magana kan fyaɗen nan shine ya kamata 'yan uwan mutanen nan da aka samu aka yi musu wannan abun sun san abubuwan da ya kamata su yi, sun san abun da ya kamata su ga ma 'yan sanda. In aka kama mutumin da ya ma yaransu, aka su ɗauka hotonsa, su ɗauka hoton yaro ko yarinyar inda aka yi mai fyaɗen, a ɗauka hotunan. Bayan hotunan nan, a kai yarinyar asibiti, a bincike a asibiti, a yi musu test da ya kamata, a bincike abin da aka yi musu, likitan ya rubuta. In ya rubuta, a ajiye, a kai shi lokacin da za a je kotun, a kai shi kotun don su san cewa da gaskiya an bincike kafin a kawo mutumin kotun. Kuma wannan shine zai kawo mu gafata da kwamishina na 'yan sanda a garin nan, don Allah su yi ma yaran mutanen su abubuwan da ya kamata su sani in cewa aka kawo case da ya kamata a yi musu akan fyaɗe. In mutum ya kai kara cewa an ma yarinyarsa fyaɗe, abin da ya kamata su sani, su ma su sani. In sun san wayannan abubuwan, ba zai sa su je kotu kuma yan abin nan a ce alkali ya ce ga abin da ya kamata a yi, kuma a ringa tambaya cewa ina wane, ina wane, su ce ba su da shi. In sun ɗauka abubuwan da ya kamata su ɗauka a lokacin da ya kamata su ɗauka, duk wayannan abubuwan za su same su, su samu su kai shi kotun. In aka kai shi kotun, a nuna cewa to ga abubuwan da aka yi, ga inda abun ya faru, ga wayanda suka kama su, ga abin da suka gani, ga hotuna, ga report din likita, ga abin nan. Duka wayannan abubuwan ya kamata a jawo su, a kawo su, a kai su kotun don a nuna cewa an bincika abin da ya kamata a bincika akan wannan abun, kuma an nuna ma mutane abin da ya kamata a nuna musu, kuma an ga cewa abin da ya kamata su gani. Viewers, we're talking on rape, the menace of rape, how it should be curbed, and how we should eradicate it in our society. Parents need to be enlightened. The schools need to be enlightened. The teachers and the guardians all also need to be enlightened. Because if you don't enlighten them on what to do, the procedures to take when issues of rape comes up, then it's possible that you'll be guilty in the courts of law when you report and you don't have enough evidence, like the police will always ask, what are the evidences you have? Immediately a man, if anybody is caught, an accused person is caught, because we cannot call him a criminal until he has been proven guilty in the court of law. Immediately an accused is caught, maybe in the act or immediately after the act, they should take a picture of him, they should take a picture of the child, and they should make sure such a person is taken to the hospital for the laboratory to have the semen of the man and check out what they have on the child too that was raped, the victim. And with all this, it will be easy for whoever is judging such a case to understand, because the investigation has been done by the police and the hospital has given out their reports, coupled with what they got on the victim and what the semen they had on the accused person. If all these things are available, it will be easy for whoever is judging such a case to understand that, oh, this thing actually happened, and how can we eradicate it? We can only eradicate rape in our society by constant enlightenment.
Constant enlightenment. If you enlighten, then aside from, before the enlightenment issue, another thing, if actually it is used for rituals, who are the people doing the rituals for them? They should also be arrested as accomplice in such a case, because if you did not ask him to go and bring such the blood of a virgin or something, he won't try to rape a child. So such person who is doing the ritual for them too should be arrested. And to curb this menace, we need constant enlightenment. Enlightenment for the parents, enlightenment for the teachers, enlightenment for the, excuse me, enlightenment for the guardians, and even the children. Because sometimes, for instance, look at the case of a teacher who raped a primary school child in Ekiti State, and another teacher who raped a secondary school child, and even a father who has been sleeping with his child for over 5 years without the mother knowing. There are so many things that we need to do. Parents, especially mothers, you don't need to leave your child at the mercy of any man, irrespective of the relationship with you. Don't say, "Hey, he's my husband, hey, is our stepfather, hey, he's my brother, he's my friend, he's my..." No. Don't leave your child. Don't expose them to any man. Let them understand they don't have to get too close to any man, because the rates at which these men are misusing the opportunities given to them, they can no more be trusted. So don't allow your child to trust anybody. And always let your child know right from the onset that if anybody touches you on the bum or your private part, any part of your body that is private, let them know what is private about their body. When you tell them this, anytime they have a scenario like that, they will shout. They will make noise. And if anybody tells you that, "Oh, I want to do something to you, I want to tell you something, but don't tell anybody," run away from such person. Such person is an enemy. We should let them know all this. By the time we introduce all this to them, we educate them on how to avoid this kind of a thing, this thing will be reducing gradually. Then don't say a child is too small or too big, is not yet an adult. Don't wear just any kind of junk on your children, because sometimes some men cannot resist even an infant. When they see their private parts, they can't resist it. So avoid dressing up your child in such a way that will entice others to want to rape them. Other issues that we need to talk about is how to make sure that these children understand who their friends are and who their enemies are. Enemies in the sense that anybody that tells you, "I want to tell you something" or "I want to do something to you, don't tell mommy, don't tell daddy," let them go away from it. And they should not be enticed with little things, because sometimes some of these people entice them with little things like chocolate, sweet, and what have you. Let your children understand that they should not be enticed. And by so doing, we will be eradicating this thing. For example, I used to have a niece. Sometimes she came to my house, her father taught her right from the onset that anybody that touches her bum, she should shout, even if it is a girl. So one day she came to my house, I was bathing. She walked into my bathroom. "Big mommy, good afternoon." And I said, "Good afternoon." "Ah, big mommy, you have a big mom." I said, "Shut up and go out." The next thing, when I was dressing up in the room again, she came and she slapped me on the bum. And I did the same for her, and she started shouting. And the father came running. "What happened? What happened?" And I said, "This was what happened." She said, the father had to warn her. What you don't want people to do to you, don't do to them. I remember vividly well, this girl was just about 3, 2, 3 year old then. This father has taught her, and that was why she shouted, and that was why the father came running. That nobody, nobody, not even your mother, apart from your mother taking bath, when she wants to take bath for you, take bath of you, that's the only time she can touch you, or when she wants to wash for you.
When she wants to clean you up, she can do this. But apart from that, if anybody, even him as the father, anytime he's bathing for the child, she will tell her to clean for herself. He won't do it for her. That's to tell you that some people knows the right thing, and they should always do whatever they can to educate others and enlighten them on how to do the same thing. A lot of men don't see anything wrong in, "Oh, my child is, she's my daughter, I can do it for her." No, don't clean for a girl child. And make sure you avoid your girl child and your boy child sleeping in the same room, no matter their age. When they are young, when they are getting old and what have you, don't let it happen. Because when you allow such things to happen, you are encouraging this kind of rape that we're talking about. Because it might get to a stage that the boy may not be able to resist the girl. And if you allow such, you are exposing them to things that they are not supposed to be exposed to. We'll now take a break, and after the break, we'll come back. Please don't go away.
Peace Online TV ni owó máa gbé kúrò.
Peace Online rédíò ni ọgbọ́n máa gbé kúrò.
Má gbé kúrò, jọ̀wọ́ má gbé kúrò. Ọ̀kan bára láìlú Peace Television. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ìròyìn tó pé síbẹ̀. Fúnlẹ̀ tàdé orin àríyá lóríṣiríṣi. Spọ́tì, eré ìdárayá, kọ́ṣọ̀ àṣà ìbílẹ̀ wa. Wá polówó ọjà kájébúgba ẹja. Ẹyẹkùn òyọ́ ló ní kẹjẹ kájọ máa gbọ́. Ìrìàkárí la wà lọ́ngàkálá Expressway, Olúyọlé Extension nìbàdàn la wà. Peace Television, jọ̀wọ́ má gbé kúrò. Peace Online TV jọ̀wọ́ má gbé kúrò.
Peace Online rédíò ni ọgbọ́n máa gbé kúrò.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá. Malad Alima Travel and Tours nípa kakó ní lọ ṣáájì pẹ̀lú humura. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Travel and Tours nípa kakó ní lọ ṣáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Wọ́n mú ìṣiṣẹ́ lára fa iṣẹ́ àṣepé. Hòtẹ́ẹ̀lì tó súnmọ́ra mi ni wọ́n fi yí sí. Àṣàlátù nígbàdígbà òun fi ṣeré. Best accommodation wẹ́fí àrísìn ó ti pọ̀ jùlọ. Aláàjì Numan Amada Rufai ọmọ mọ́ ń bàdàn lókè ààrẹ máa tẹ̀síwájú.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Malad Alima Travel and Tours nípa kakó ní lọ ṣáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́.
Ìrọ̀rùn ti dé, oore ti dé, Àlùbáríkà Estate wọ́n ti kórè dé. Iléeṣẹ́ tí ń ralẹ̀ kọ́lé wọ́n sọ ẹ̀dùn nílẹ̀.
Bóyá lo mọ̀ pé o lè di onílé onílẹ̀ pẹ̀lú owó san díẹ̀díẹ̀ tí ò ga ju ara lọ ní Àlùbáríkà Estate tó wà ní Ọlọ́dẹ Village, Ọlọ́kà bus stop, ní Olóje Village, Ológun Ẹ̀rú, Ìbàdàn. Òòjọ́ tí o bá bẹ̀rẹ̀ sí sanwó ilẹ̀ rẹ, ọjọ́ náà ni o máa gba ilẹ̀ rẹ. Àlùbáríkà Estate súre fún ọ pé òní sin kọ́kọ́rọ́ kú àkìrí kékeré akàntí kì í nílé lórí. Ìwọ ní àmì àmì nìkan ò tó. Tara ṣàṣà dìde fúyà kí o kàn sí wọn ní ọ́fíìsì wọn tó wà ní Ire-Akari along Akala Expressway, Olúyọ̀lé Extension, Ìbàdàn. Ẹ̀lú wọn 09017835465, 09068811325.
Àlùbáríkà Estate wọ́n sọ ẹ̀dùn nílẹ̀.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Peace Radio ní a wà ní ìlú Ìbàdàn. Nǹkan tí a ti ń sọ̀rọ̀ lé lórí láti àárọ̀ ó ní ìbánilòpọ̀ lágídí, ìfipábánilòpọ̀. Ìfipábánilòpọ̀ ó ti gògò láàrin àwùjọ wa. Ó ń ṣẹlẹ̀ láàrin ọmọléèwé àti olùkọ́, ó ń ṣẹlẹ̀ láàrin ọ̀gá àtọmọṣẹ́, Ó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin, kódà ó tún wá ń ṣẹlẹ̀ láàárín àwọn àgbàlagbà àtàwọn ọmọ wẹ́wẹ́. Eléyìí jẹ́ nǹkan ìbànújẹ́ fún orílẹ̀-èdè yìí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún gbogbo òbí káríkárí, nítorí pé kò sẹ́ni tó máa gbọ́ pé wọ́n fipá bá obìnrin kan lò, àbọ́mọ kan lò, àbí àgbàlagbà kan lò, tínú ẹ̀ ò ní kọ́kọ́ bàjẹ́ pé ah, àwọn nǹkan tó máa sọ̀rọ̀ mọ́ kinní wọ̀nyí, nítorí pé kí ni ìbànújẹ́ ọkàn gbáà ló máa ń jẹ́ ní gbogbo ìgbà téèyàn bá ń gbọ́. Ká má wàá sọ ẹni tó wá ṣẹlẹ̀ sí gangan, irú ipò wo lẹni yẹn máa wà, kí ni àwọn nǹkan tó lè máa ṣẹlẹ̀ nínú ọpọlọ ẹni yẹn ní àsìkò yẹn àbí lẹ́yìn ìgbà yẹn. Àwọn nǹkan tí a wá ń sọ̀rọ̀ lé lórí ní pàtàkì jùlọ ní báyìí, a ti sọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi nǹkan bí a ṣe lè ṣe ìkọ́ni àti ìtọ́nisọ́nà fún àwọn ọmọ wa, fún àwọn obìnrin wa, fún àwọn ìyá wa, fún àwọn ẹbí, ará àti àwọn olùkọ́ pàápàá, bí irú nǹkan yìí kò ṣe ní máa wọ́pọ̀ sí mọ́ ní àárín wa. Ọ̀nà wo ni a lè gbà? Kí ni àwọn nǹkan tí a lè ṣe? Àkọ́kọ́ ni pé ká máa ṣe ìtọ́nisọ́nà lórí rédíò ni, lórí móhùnmáwòrán ni, nínú ìwé ìròyìn ni, kódà nínú ẹ̀rọ alátagbà àti àwọn ẹ̀rọ ayélujára káàkiri, nítorí pé tí a bá ti ń ṣe gbogbo àwọn ọ̀nà wọ̀nyí láti fi kọ́ àwọn èèyàn, á tún jẹ́ kí oníkálukú mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí wọn kì í ṣe nǹkan tó dáa rárá. Bí a ṣe lè kọ́ àwọn ọmọ wa pé gbogbo ẹni tí kò bá ti ń ṣe ẹbí àbí ará àbí ojúlùmọ̀ ẹ, tí wọ́n bá ti ń sọ fún ẹ pé a fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ, ò má yẹ kẹ́ni kankan gbọ́, sá fúnru ẹni bẹ́ẹ̀. Kódà tẹ ẹni tó jẹ́ ẹbí ẹ tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ, sá fún un. Àwa ìyá náà nínú ilé, ká má dá àwọn ọmọ wa dá oríṣiríṣi èèyàn, torí a ò mọ ẹni nínú ẹni, a ò mọ̀yàn nínú èèyàn. Mo rántí nígbà kan ní iléèwé kan tí mi ní dárúkọ, àwọn ọmọ kéékèèké kan wọ́n sọ̀rọ̀ níjọ́ yẹn ni mo wá gbọ́ pé agùnbánirọ̀ kan ó ń bá àwọn ọmọ kéékèèké tán wà ní ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní JS1 pé ó ń bá wọn lò pọ̀. Kí ló fẹ́ farú yẹn? Mo wá fi sùúrù bí àwọn ọmọ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n dárúkọ ẹni yẹn, wọ́n dárúkọ àwọn tó ń bá lò pọ̀ pàápàá. Ṣé ó ti kọnu sẹ́yìn náà rí? Èmi ní ó kọnu sóhun, èmi ní kò tí kọnu sóhun, pé torí òun tiẹ̀ kì í rìn ní bèbè ẹ̀ nígbà tó ń ti mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni táwọn òbí òun dẹ̀ ti sọ pé kó máa sá fún irú ẹni bẹ́ẹ̀ yẹn. Ó gbà mí ní bíi ọ̀sẹ̀ mélòó kan láti ṣe ìwádìí kí Ọlọ́run tó fún wa mú. Iléèwé yẹn padà fẹjọ́ ẹ̀sùn àjọ àgùnbánirọ̀ léyìí tó yẹ pé wọ́n láti gbé e lọ. Wọ́n tún fi ọdún kan kún ọdún tó yẹ kó lò ní ẹnu iṣẹ́ àgùnbánirọ̀ yẹn. Ṣùgbọ́n nígbà tá a wádìí láìnú ìkan nínú àwọn ọmọbìnrin tí ó ń bá láṣejọṣepọ̀ yìí, ó ní òun fúnra àwọn lòun lọ bá. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé nígbà tóun ti wà lọ́mọ ọdún 3 ni wọ́n ti ń fipá bá òun lò pọ̀. Ẹni tí màmá òun máa ń fi àwọn tì nígbà táwọn kéré, ẹni yẹn ọkọ ẹ̀ ò níṣẹ́. Tí gbogbo ilé bá ti dá, ó mú òun, ó ń bá òun lájọṣepọ̀ títí títí ó ti wá mọ́ òun lára, òun ti rí bíi pé nǹkan tóun ò gbọdọ̀ má ṣe lójúmọ́ ni, títí tó fi wá wọ iléèwé secondary school. Gbà tó dẹ̀ wọ secondary school náà, tó di pé tọ̀, ó rí ẹnìkan tójú ẹ̀ rọlẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí jọ lájọṣepọ̀ yẹn, tó wá di pé ẹni yẹn náà tún wá ń lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké míì nígbà tó ti gbádùn mọ́. Nítorí ìdí èyí, gẹ́gẹ́ bí òbí, a ní láti kọ́ àwọn ọmọ wa, a ní láti jẹ́ kí wọ́n mọ̀, a ní láti ṣàlàyé fún wọn láti ilé àwọn tí wọn ò gbọdọ̀ súnmọ́. Tó bá dẹ̀ ti ń di pé ẹ òun jáde, òun lọ ń bá àyàn kan tó ti jẹ́ pé ẹ ó sọ fún ẹ pé ìwọ nìkan ni kó o dá wá, má lọ ọ̀dọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀. Ìgbà tí ojú bá ti ń pofírí ni kó wá. Ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ pé kán máa rìn ní bèbè irú ẹni bẹ́ẹ̀. Mo tún rántí nígbà kan tí àwọn iléèwé tí wọ́n daṣẹ́ lẹ̀, tí gbogbo àwọn ọmọ ń gbé inú ilé tí wọn kì í lọ bí iṣẹ́, ó bọ́ sí àsìkò òjò nígbà náà, mo rántí dáadáa. Arákùnrin kan nínú ilé tó ń gbé ládùúgbò kan ní Òkè Àdó, ọmọ ìyá kan náà mẹ́ta ló fún lóyún papọ̀. Torí kí ni wọ́n dẹ̀ ń wá lọ, wọ́n lọ wo fídíò ní yàrá ẹ̀, ó tán ń tán wá lọ síbẹ̀ nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ó dẹ̀ bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta lájọṣepọ̀, ó dẹ̀ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóyún. Ẹ̀yin náà ẹ wo irú yẹn. Ṣé àwọn òbí náà wọ́n ti fi àwọn ọmọ wọn sílẹ̀? Níbo níyà wọn ń lọ tí kò ráyè, tí kò fi kílákìyèsí pé àwọn ọmọ òun wọlé tọ̀ ẹni yìí, pé wọ́n ń ṣerú àwọn nǹkan báwọn yìí? Ẹ jẹ́ ká ní àkíyèsí fún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká ráyè fún wọn, Ẹ jẹ́ ká gbọ́ tẹnu wọn. Gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká dẹtí sílẹ̀, ká má pa wọ́n lẹ́nu mọ́, torí tá a bá ti ń pa wọ́n lẹ́nu mọ́, wọn à ní lè sọ nǹkan fún wa. Tí wọn bá dẹ̀ ti lè sọ nǹkan fún wa, ẹni tí ò gbọ́n tó wa ni ó máa máa kọ́ wọn. Ẹ̀kọ́ tó bá dẹ̀ kọ́ wọn ò ní wọ́n máa tẹ̀lé, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ lóde ìsìn, ẹni tó tán bá rí náà ni wọ́n á bá sọ̀rọ̀. Tán bá dẹ̀ ti bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, ntẹ́ni yẹn bá sọ fún wọn náà ni wọ́n máa tẹ̀lé. Abin da muke bayyana akan wannan faɗin shine mutane, iyaye su ringa sani inda za su ringa ma 'ya'yansu magana. Ku ringa koya musu abubuwan da ya kamata, ku ringa kula da su. In suna da magungunan da za su, maganganun da za su gaya muku, ku ringa ji abin da za su faɗa, ku ringa bayyana su, ku bari su bayyana muku abin da yake zuciyarsu. In ba ku tsaya ba ku ji su, za su je su ga wayanda ba su fi ku hankali ba, kuma su za su koya musu abin da ba daidai ba ne. In kuma yara in suna so abu, in ba mu da shi, mu ringa ga musu za mu ba ku, amma lokacin in mun samu, ga lokacin da zan baka, in kuma lokacin yayi ku samu ku ba su. Kar su je neman abun a inda bai kamata su je su neme shi ba. Idan ka san yaro in yana so abun baka samu ka bashi ba, in ya samu wanda zai bashi, in kuma mutumin ya ce ga abin da za a yi, zai je yi. Shine mun yi maganan nan don mutane muna so su ku gane cewa to abubuwan nan ba abun daidai ba ne. Rape is an offense. Please don't engage in it. Ìfipábánilòpọ̀ ẹ̀ṣẹ̀ tó tóbi ni, ẹ má ṣe é. Fyaɗe ba abin da ba ya kamata ba. In ka yi, za a kama ka, in an kama ka za a kai ka kotu, in an kai ka kotu za a kai ka gidan maji. Ko ba in kuma kana so a kai ka gidan maji, to wahalanka kenan. On this note, we have to round up. We have to thank you all for listening to our program, for viewing us. You can reach us on our Instagram page on Peace Radio, Peace Radio 001. You can reach us on our Facebook, Peace Radio, and also on our YouTube, Peace Radio NG. So you can join us all the time for our programs. I want to seize this opportunity to congratulate the Muslim community of NTA Ibadan for starting their first Jumat service yesterday, which coincides with the birthday of one of our sisters, Ajara Matalai Salahuddin, who is also the Assistant Director Admin NTA Ibadan. Also, happy birthday in advance to Ajia Riskat Salahuddin and Sherifat Olaide Abbas and Abdurrahman Balogun Arab. Congratulations to you. Happy birthday. Many happy returns. You can join us again on Highlights program. Next Saturday is another date. Have a wonderful week and stay blessed. God bless Nigeria. God bless Oyo State. God bless Peace Radio. God bless everyone. Thank you and stay blessed.
I love Peace Radio.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá. Maland Alima Travel and Tour nípa kakó ní lọ ṣáájì pẹ̀lú humura. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Ní pátákó ní lọ ṣáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Wọ́n mú ṣiṣẹ́ lára fa iṣẹ́ àṣepé. Hòtẹ́ẹ̀lì tó súnmọ́ra mi ni wọ́n fi yí sí. Àṣàlátù nígbàdìgbà òun fi ṣeré. Best accommodation wẹ́fí àrísìn ó ti pọ̀ jùlọ. Alhaji Numan Amada Rufai ọmọ mọ́ Ìbàdàn lókè ààrẹ máa tẹ̀síwájú.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Malad Alima Travel and Tours ní pátákó ní lọ ṣáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́. Mo gbóyìnde, mo gbáyọ̀.
Peace Online TV ni owó máa gbé kúrò.
Peace Online rédíò ni ó gbọ́ máa gbé.
Ìrọ̀rùn ti dé, òrè ti dé, Àlùbáríkà Estate wọ́n ti kórè dé. Iléeṣẹ́ tí ń ralẹ̀ kọ́lé wọ́n sọ ẹ̀dùn nílẹ̀ à. Bóyá lo mọ̀ pé o lè di onílé onílẹ̀ pẹ̀lú owó san díẹ̀díẹ̀ tí ò ga ju ara lọ ní Àlùbáríkà Estate tó wà ní Ọlọ́dẹ Village, Ọlọ́kà bus stop, ní Olóje Village, Ológun Ẹ̀rú, Ìbàdàn. Òòjọ́ tí o bá bẹ̀rẹ̀ sí sanwó ilẹ̀ rẹ, ọjọ́ náà ni o máa gba ilẹ̀ rẹ. Àlùbáríkà Estate súre fún ọ pé òní sin kọ́kọ́rọ́ kú àkìrí kékeré akàntí kì í nílé lórí. Ìwọ ní àmì àmì nìkan ò tó. Tara ṣàṣà dìde fúyà kí o kàn sí wọn ní ọ́fíìsì wọn tó wà ní Ire-Akari along Akala Expressway, Olúyọ̀lé Extension, Ìbàdàn. Ẹ̀lú wọn 09017835465, 09068811325. Àlùbáríkà Estate wọ́n sọ ẹ̀dùn nílẹ̀ à. Ìrọ̀rùn ti dé, òrè.
Àdìkàbàṣà. Àdìgún má bínú, mo fẹ́ yà lónìí. Balẹ̀ balẹ̀. I know them dey fear me. That's why some of them no fit near me. Mi ò lọ́nkàn mọ́dì, mi ò dẹ̀ gbógun lórí. Ìwà ọmọ ló máa mọ̀ ọmọ ṣòkì gbẹ́. Ẹ sọ fún wọn kọ́ má kọlù mí, kọ́ má kọlùgùn. Kọ́ má kọlùgùn. Mo gbóná bí radiator Toyota. Wọ́n ṣàbọ̀ sí mi lọ́dọ̀ promoter. Mo dàbí Lálùdé, mo dàbí Dágúnró. Davido ni mi yẹn lè dá mi dúró. No record lè bẹ̀ Dágúnró mi dá dúró. Alágbe Yorùbá boy. Call me lyrical bomber, viper, tiger. Mo lẹ́nu, mo níbọn, mo náfà, mo náà ẹ̀ta. Má lọ súnmọ́ mi kó má lọ fọ́ lórí. Ṣé Jack Meshach Abednego? Má lọ bẹ́ sọ̀rọ̀ ọmọ boko, wọ́n lè bẹ́ẹ̀ nígò. Punchline lẹ́nu mi bí ẹ̀ṣẹ̀ bá ṣàlì. Owó ya ṣàlì kò mọ́ ṣohun tó ń pàtì. Ọdún agẹmọ́ yàtọ̀ sálówó party. Mo ń bínú, mo ń bínú gidi gan. Mo ń gbóná bíi ti Màdùkúrì. Bàbá pàdé mi ní ṣòwò dẹ̀ máa ṣàbòsí mi. Wọ́n mọ̀ pé kú bàbá ẹ̀yẹ ti súre fún mi. Ògùn lákàyè mi ò mú ṣìnáàbù mọ́ o. Ẹkùn lánàá sí kẹ́fì sí rákì mọ́. Mo ti wá gbé náà kárí, mo dàbí ṣàpọ̀nà. Tẹ́ bá ti rí mi kẹ́yà má fọkàn náà. Ọlá mi máa dé, mo máa lójú bàbá yìí máa dé. Báwọn ní tíátà mo dàbí Ọdúnládé. Ta ló ta lọ òòṣà ẹbí bàbá wa ń dé. I don't care what you talk about me now. Say the local boy getting money now. Ṣé bá náwa ìbílẹ̀ à ń bínú ara wa? Yorùbá kí ni adé tá ń ṣọ̀tẹ̀ ara wa? Akèrègbè lásán bí tó máa fòun kó sí. I fit dey today, make I no dey tomorrow. If you dey blow today, make you no blow tomorrow. Kí máa ní kókó tó bá rẹ̀ ní bẹ́ẹ̀ rò. Ó mọ̀ pé wọ́n mọ̀ ń bá wí tó bá ti sùn kó máa rò. Ọba ní mi láàfin mi. Ẹ má rí mi fi káfíń má bàa jóná. Kó lọ gàrí kó di lẹ́bù ayé máa ní kò kúnná. Wọ́n forí kakuléètì èfè mọ́ ní pélé ló máa kú. Tí bàkà bá bínú ta mẹ́sì pléyà mélòó ló máa kú. Ṣàngó Olúkòso ni mí. Mi ò gbọ́dọ̀ bínú. Èfè sọ pé ló kà ní mí. Àforílẹ̀ kàgbé làbí. Wọ́n máa mọ̀ bò lyrically Boko Haram. Mo dàbí wèrè pé anybody yóò lè gbá mú. Torí mi wọ́n wọ̀ṣẹ́ dúdú. Àmọ́ ṣọ́ntì sí wọn ti padà dúdú. Wọ́n sọ̀rọ̀ mi láì dá wọ́n ní pé wà mí ò dá. Àmọ́ àbòsí ni kò jẹ́ kẹ́díyẹ máa fò. Tábàrà alágbè wọn dẹ̀ máa bẹ̀rù. Ọmọ ẹlùkú mẹ́dẹ́mẹ́dẹ́ wú malẹ̀ àfẹlẹ̀ já. Ọmọ sáwọn ní gbòdìgì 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 gbòdìgì. Alágbè àwọn bàdá dàndẹ́n. Lyrical Jagaban, lyrical Titan, lyrical Ṣọpọ̀nà. Jésù ló ń bọ̀, ànábì ni kò wá mọ́. Ọ̀rọ̀ wèrè tí yóò bówó dé ẹ má fi yẹn lọ mímọ́. Lágbájá ń bojú kan ní ẹjọ́ kí ló kan lágbé. Má tilẹ̀kùn mọ́ olówó, má jẹ́ kéjò wọlé gbé. Shout out to Nice, Balẹ̀, Alápò méjì, Àdìgún, Bàbá Zion, Ṣá, Àdìṣe bí Ọyọ làrí, Ọyọ ṣe bí bàbá ẹnì kankan. Shout out to Kabasa, Adi Kabasa, Adi Kabasa. Qdotty lórúkọ mi, YBBM, Yorùbá gbọ́ music, ọlọ́pàá ti mẹ́gun lọ́jọ́ ta. Títí bàbá mi sí ẹ̀. Ọmọ arúgbó ni mí, ọmọ arúgbó tó gbàgbọ́
I love this
Bushes Mix.
Ìrọ̀rùn ti dé, òrè ti dé, Àlùbáríkà Estate wọ́n ti kórè dé.
Iléeṣẹ́ tí ń ralẹ̀ kọ́lé wọ́n sọ ẹ̀dùn nílé à. Bóyá lo mọ̀ pé o lè di onílé onílẹ̀ pẹ̀lú owó san díẹ̀díẹ̀ tí ò ga ju ara lọ ní Àlùbáríkà Estate tó wà ní Ọlọ́dẹ Village, Ọlọ́kà bus stop, ní Olóje Village, Ológun Ẹ̀rú, Ìbàdàn. Òòjọ́ tí o bá bẹ̀rẹ̀ sí sanwó ilẹ̀ rẹ, ọjọ́ náà ni o máa gba ilẹ̀ rẹ. Àlùbáríkà Estate súre fún ọ pé òní sin kọ́kọ́rọ́ kú àkìrí kékeré akàntí kì í nílé lórí. Ìwọ ní àmì àmì nìkan ò tó. Tara ṣàṣà dìde fúyà kí o kàn sí wọn ní ọ́fíìsì wọn tó wà ní Ire-Akari along Akala Expressway, Olúyọ̀lé Extension, Ìbàdàn. Ẹ̀lú wọn 09017835465, 09068811325. Àlùbáríkà Estate, wọ́n sọ ẹ̀dùn nílé à.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá. Malad Alima Travel and Tours nípa kakó ní ọ̀sáàjì pẹ̀lú humura. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Travel and Tours nípa kakó ní lọ sáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Wọ́n mú ìṣiṣẹ́ lára fa iṣẹ́ àṣepé. Hòtẹ́ẹ̀lì tó súnmọ́ra mi ni wọ́n fi yí sí. Àṣàlátù nígbàdígbà òun fi ṣeré. Best accommodation wẹ́fí àrísìn ó ti pọ̀ jùlọ. Aláàjì Numan Amada Rufai ọmọ mọ́ ń bàdàn lókè ààrẹ máa tẹ̀síwájú.
Mo gbóyìnde, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Malad Alima Travel and Tours nípa kakó ní lọ sáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ọ̀gá ni wọ́n jẹ́.
Ẹ kájú ẹ̀ báwọn kájú lù yíya ló ya ẹ kájú ẹ̀. Èkó àròmí sálẹ̀ gbẹlẹgbẹ. Ìlú tí bàbá gbé kalẹ̀ sórí omi, alágbálúgbú omi òkun, alágbálúgbú omi ọ̀sà. Haúsá débẹ̀ ó rí ṣe, Ìgbò débẹ̀ ó rí ṣe, Yorùbá débẹ̀ wọ́n jẹ lọ. Àwọn foreigners lóríṣiríṣi wọ́n débẹ̀ wọ́n rí ṣe. This is my Lagos. This is my Lagos. This is my Lagos. This is my Lagos. Ẹ yé máa sọ pé Èkó Èkó ló ń gbé. Ẹ yé máa sọ pé Èkó Èkó ló ń gbé. United States of Nigeria ṣáni Lagos ṣẹ́ráyé. Ìràwọ̀ Èkó kò ní wọ̀ lókun o. Òṣùpá ẹ̀ kò ní wọ̀ láàdín. Ìbà Ọlọ́run ọba, ìbà ènìyàn. Ọba Olúwa máa ṣe lèkó jẹ́ fún wa o.
I love Peace Radio.
This is my Lagos. This is my Lagos. I said this is my Lagos. Èkó mo ń lọ òbèlè lórí omi. Àlẹ́ kò mo ń lọ òbèlè lórí omi o. Mo rí bàbá mẹ́tàlá òkèèrè. Mò ń ṣe gúdú mọ́ni sàmú báńkì wọn. Àṣà wọn welcome to Lagos mo bẹ́rí fún un. Aláṣọ funfun mẹ́tẹ̀ẹ̀ta kì í sọ̀rọ̀. Islanders mi ò jẹ́ kó yan yín kéré. Gbogbo ọmọ Èkó mi ò jẹ́ kó yan yín kéré. Èèyàn tó kó yan ọmọ Èkó kéré rárá. Onítọ̀hún àjẹyàn ẹlẹ́wùrà o. Tọ̀hún àjẹyàn ẹlẹ́wùrà o. Èkó mi, Èkó ẹ, Èkó tó dájú. Ó dára, ó lẹ́wà, ó dára.
Dára, ó lẹ́wà, ó dára púpọ̀ o. Síbikíbi tí mo lè wà lórílẹ̀ ayé tí mo lè gbàgbé Èkó Àkété. Èkó aromi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, aromi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Èkó lẹ́lẹ́jà tútù, ẹ̀yin lẹ́lẹ́jà ọ̀bọ̀kún, ẹ̀yin lẹ́la kan akọ̀ tó bàtà nù òwò. Ìtẹ̀síwájú Èkó là fẹ́. This is my Lagos. Èkó ní kó ẹ lọ. This is my Lagos. Èkó ní kó mi lọ. This is my Lagos. Kò sóúnjẹ fọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ wí. This is my Lagos. Òun gangan ní center of excellence. This is my Lagos. Ẹ̀yọ́ máa ń kọ́ ẹ̀ máa yọ̀ lẹ́. Àtẹ̀pá ọmọ ṣẹ́ pátá. Ká má ṣe ṣọlẹ̀ o. Ọ̀lẹ ò dáfẹ́ ní kẹ́ni ni mo sọ. Gbogbo wa ṣálá lè kó.
In our quest to build a globally competitive city state, one strategic emphasis.
I love Peace Radio.
Peace Online TV ni owó máa gbé kúrò.
Peace Online rédíò ni ó gbọ́ máa gbé kúrò.
Má gbé kúrò, jọ̀wọ́ má gbé kúrò. Ọ̀kan bára láìlú Peace Television. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ìròyìn tó pé síbẹ̀. Fúnlẹ̀ tàtẹ́ orin àríyá lóríṣiríṣi. Spọ́tì, eré ìdárayá, kọ́ṣọ́ àṣà ìbílẹ̀ wa. Wá polówó ọjà kájébúgbà ẹja. Yẹkùn òyọ́ ló ní kẹjẹ kájọ máa gbọ́. Ilé akárí la wà lọ́ngàkálá Expressway, Olúyọlé Extension nìbàdàn la wà. Peace Television, jọ̀wọ́ máa gbé kúrò. Peace Online TV ni jọ̀wọ́ máa gbé kúrò.
Peace Online rédíò ni ó gbọ́ máa gbé kúrò.